Tẹ̀kìbí tẹ̀kìbíra. Ẹ̀jẹ̀ sọ pé Ọlọ́run ọba tóbi o. Tẹ̀kìbí.
Kóta tí fọtí èyìnbó fọ́tún mu fẹ́rẹ̀ bí ẹkùn ọmọọba onídàádógó Zanya Aláàjì Pòfẹsọ Ìjìnlẹ̀ Sábìtì Àríyọ Ọlágòkè ooo. Ogún àlejò bàbá rẹ̀ bọ́mọ bá ti ń ṣe bẹ́ẹ̀ lọ Lágòkè ṣe. Ọ̀yọ́ ló ní ká ìka sápá ìná bàbá rẹ̀ ló ní ká gbẹ́sẹ̀ kọ́ yẹ̀yẹ̀. Àjíṣe bí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan nílé ìsìnyẹn Bọ́lá Olúkú Ewu Ládìgbòlù ọmọ Àtìbà Àkànbí ooo èyí méjì adé pinnu pátákó ẹ̀fọn gógógó tí tajà lẹ́nu Àkànní gòkè ọ̀wìnì gbogbo Fúlàní tì yíkí ó níta ní karambani ìfojú ìfẹ́wò talẹ̀ rúkẹ́rú ìfojú di gbogbo odò ariwo ẹsẹ̀ oníṣòkòtò gbogbo sísẹ lẹ́wù rẹ̀ tù yẹ́yẹ́ ọmọ títí méje là á kọ́ ọmọ olùkọ́ ewu tí fi jẹ́ ni Àkànní ọmọ láti rí ìlákó ikọ̀ tí rí ọwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀ ìkóńgó ti rí gósó ìwọ̀ tí gẹ́gá ọkà bàbà ti rí fún olóko fọmọ kékeré yọ bàgbà jẹ títí rí ní tìrí òkè tìrí náà bàbá kú dẹ́ẹ̀fù. Àkẹ́ ọlọ́dà bàbá mi kí adé pẹ́ ní orí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ kí nǹkan ọdún kìíní mọ́ yín lọ́wọ́ àgbẹ̀ ewu ń dọ̀rẹ́ àdàgbà ọmọ ń tó ṣe ògbórákòrò kì í pín ogbó kábà ló gbọ́ alábà ọkẹ èyí dàgbà kẹ́kọ̀ọ́ ògbó ká fọmọ ilẹ̀ sáyé lọ Àkànní ó. Wọ́n ti kíṣẹ́ bàbá mi Ọlágòkè ó dòkèdò ariwo ẹ̀sìn oníṣòkòtò pépé sísẹ̀ lẹ́wù ẹ̀kú yẹ́yẹ́ bàbá rẹ̀ wọ́n rí wọ́n kápó lágbó ni wọ́n lọ́fà lọ́fà wọ́n ká pàtàkì lórí àpáta wọ́n débẹ̀ ó tù wọ́n lójú ọjà wọn lọ́sàn ọjà wọn gẹ̀rẹ́gẹ̀rẹ́ wodò fàjàkà ìṣẹ̀ ará abólóńgbò kò gbọ́dọ̀ dóko òjòǹgbòdú kò gbọ́dọ̀ sọ̀sẹ̀ ọ̀dọ̀ fi ṣàyè òdúróde lákàlù ọmọ àtàwọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lójú ogun. Pírọfẹ́sọ̀ Ọlágòkè ooo ẹnjìníà ni ọmọ ọba tí wọ́n ní ó lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ wọ́n máa gbọ́ títí méje ilà akọ́wọ́ olúkú ewu tí fi jẹ́ ní ọmọ láti rí pákó ìgbà tí rí wẹ̀wù ẹ̀jẹ̀ ìkókó kiri ìgbésẹ̀ ìwọ̀ kiri kẹta ọ̀gá bàbá kiri.
Kábíyèsí o. Kábíyèsí o.
Sọ́jà ilẹ̀ Yorùbá àpòpì. Kábíyèsí bàbá yèyé. Jagunjagun ilẹ̀ Yorùbá number one. Jagunjagun ilẹ̀ Yorùbá.
Allahu Akbar. Allahu Akbar.
Kábíyèsí bàbá yèyé. Ànábì ilẹ̀ Yorùbá àtúwá lórílẹ̀. Jagunjagun ilẹ̀ Yorùbá number one. Aláàfin masterpiece. Ọba tó fit ẹni ńlá ní ṣe ńlá ọ̀kájú ẹ̀. Aláàfin ilẹ̀ Yorùbá number one. Jagunjagun ilẹ̀ Yorùbá. Ikú aṣọ́ọ̀ṣà wọn ò lè jẹ́. Wọ́n pé gbẹ́gàn àwọn aláàbòrí wọn.
Wash your right papa.
Takbir. Allahu Akbar.
Space, oh, space, oh, space, oh, space. Thank you, sir.
Ó ní báyìí, ẹ jọ̀ọ́ ẹ sún. Tẹ bá máa dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ kẹ́ dúró bẹ́ẹ̀ kẹ́ ẹ bá ẹ kúrò wájú wọn.
Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ èmi náà lógún púpọ̀. Mo kàn ń dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀.
Alhamdulillah.
Ó jẹ́ pé láti inú ẹ̀sìn, wọ́n ní ẹ̀sìn àti àṣà ìkankan ò takora wọn. Practically, gbogbo ẹ̀ ti hàn gedegbe. Àgbọ́yé ló nu gbogbo ara ayé. Gbogbo ẹni tá a bá bí inú culture rẹ ni wọ́n bí ọ sí. Lẹ́yìn náà ni wàá bẹ̀rẹ̀ sí wá spread. You spread into education, formal education. Through that formal education, you begin to travel to Saudi, to America, and all those things. A dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà bó ṣe jẹ́ varieties in the world. But that of the Yorubas is very, very unique. And that is why tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé
Alhamdulillah.
àṣà àti ìṣesí àwọn baba ńlá mi ló jẹ́ kí Kùránì ó yé mi.
Alhamdulillah.
For ease of application. Nítorí náà, presentation tí a mò ń bọ̀ wá láti ṣe yìí, mo fẹ́ fi bá yín manage time ni o. Lẹ́yìn rẹ̀ ni a ní kí wọ́n mú yín káàkiri fún facilitator níbi tí a bá iṣẹ́ dé. Lẹ́yìn yẹn, ẹ bá gbogbo àwọn ọmọ yín sọ̀rọ̀ àti ọkùnrin àti obìnrin. Ṣùgbọ́n permit me to say this, nítorí pé gbogbo ibi tí bá ti rí achievers in the world, mo máa ń fẹ́ kí àwọn abiyamọ wà ńbẹ̀, mo dẹ̀ máa ń fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n wà ńbẹ̀ to catch their niche. Torí náà kẹ́ ẹ permit mi kí n kọ́kọ́ wọnú ti Islam lọ. Sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ. Ṣé bẹ́ẹ̀ nìkan ló bí Muhammadu sọmọ mi lọ́mọ.
Sọmọ wa lọ́mọ, sọmọ wa lọ́mọ, sọmọ wa lọ́mọ.
Ó ti yé yín báyìí. Wíwá yín, dídé yín, ìjókòó yín, the body languages, gbogbo ẹ̀ ló ní meaning bí. Gbogbo ẹ̀ dẹ̀ làwọn ọ̀dọ́ ti ń wò. Wọ́n dẹ̀ ń fọlá yín tọrọ pé wọ́n lọ́hùn. Òkè táwọn náà ń gùn jẹ́ ọ̀rọ̀ ọ̀rùn yọ bọ́ sí. Mo mọ̀ pé lẹ́yìn èní, your presence tó wà established on truth and nothing but the truth. Lóòótọ́ jẹ́ àdìtú lójú gbogbo aráyé.
Torí gbogbo gbígbó ẹ ṣe ń lọ náà là ń wò. Ṣùgbọ́n tọ́lọ́wọ́n ọba mọ̀ọ́mọ̀ pilẹ̀ tó ti mọ̀ọ́mọ̀ fadé ẹ̀ dé bí ṣe máa ń rí òun nìyẹn o.
Allah Akbar.
Ìsọlóṣè mi.
Transformer gbogbo lẹ Yorùbá.
Presentation tí mo fẹ́ ṣe, mo ní mo dúpẹ́ pé Ọlọ́run darí mi sínú àṣà àti ìṣe. Tí ò bá darí èèyàn síbẹ̀, ìwé ló ní ìgbéraga.
Alhamdulillah.
Àti wá sọ pé èèyàn ti pòfẹ́sọ̀, wọ́n sá máa sọ̀rọ̀ apákí lọ́ máa sọ èbó. Ṣùgbọ́n kí làgbékalẹ̀ Ọlọ́run? Ó ní ẹ pọ́n àwọn olórí yín lé.
Allah Akbar.
Ó ní ẹ tẹríba fún wọn. Ó ní ẹnikẹ́ni tá a bá gbé sípò àtọ̀run alágbára tí wọ́n máa lò ni ó ti wá o.
Allah Akbar.
Ẹni wọ́n bá dẹ̀ fọwọ́ padà rẹ̀ lójú, ẹ̀ ní rí tí wọ́n máa lé yín kí o.
Akbar.
Bàbá wa Akeem ò léèyàn káàkiri o. Ṣùgbọ́n ẹni tó gbé sípò yóò máa jà fún lọ. Gbogbo wa iná láàmú fi ọlá wọn tọrọ pé àwọn ọmọ wa kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n yàn kí wọ́n yanjú. Nígbà mo wọnú ẹ̀sìn dé, mo bẹ̀rẹ̀ sí í wo níbo ni Ògún Ẹlú ti wá. Nítorí pé 1796 lọ́wọ́ láti Ṣakí. Ìwé ìtàn Ìbàdàn tí wọ́n kọ 1911, page 29, ó wá ní Ògún Ẹlú kò joyè, ṣùgbọ́n joyè pàtàkì nílùú Ìbàdàn tó mú mi tí mo bẹ̀rẹ̀ sí ṣe rìsáàsì nìyẹn.
Allah Akbar.
Àwọn ibi tí mo ṣe rìsáàsì dé lórí àṣà àkọ́kọ́, ilé oyè museum Ẹ̀jẹ̀mú dynasty, ibẹ̀ ni àkọ́kọ́ gbé museum láti rẹpísẹ́ǹtì bá a ṣe fẹ́ máa pìsáàfù àṣà, kò gbọ́dọ̀ parẹ́, kò gbọ́dọ̀ sọnù. Ẹlẹ́kejì, nígbà tí wọ́n tẹ́wọ́ gbà wá ní tàwa discover pé Ògún Ẹlú wá láti Ṣakí, ó fìdí kalẹ̀ nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí jagunjagun. Ọba Aólẹ̀ Arógangan lóyè, àwọn náà ní on the resistance. Ìyẹn gbogbo àwọn tó pé gbogbo àwọn ọ̀dọ́ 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 àyíká, wọ́n ní kí wọ́n wá lé gbogbo àwọn tí ń da omi àdúgbò láàmú, tí ń dà wọ́n láàmú. Ìwé tí mo kọ lórí ẹ̀ nínú ìrìn àjò mi, My Roots, òun náà ní ilé ìgbà.
Kábíyèsí kú bàbá yèyé. Kákí òòsà.
Àwọn wo gbogbo àwọn tó ti wá sáyé bẹ̀rẹ̀ lórí Odùduwà fúnra ẹ̀ àti gbogbo àwọn tó ti wá tó ti wá tó ti wá. A rí pé gbogbo nǹkan látọ̀dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n àwọn ẹ̀dá, ìran kan ń lọ, ìran kan ń bọ̀ ni. Life cycle voyage and contemporary issues, òun náà ní eléyìí. Ẹlẹ́kẹta àfẹlẹ́kẹrin, òun náà ni the bloodline, Ògún Ẹlú ancestry and posterity DNA. Ìyẹn ni volume 1. Gbogbo bí ṣe fẹ́ bọ́fẹ́ ṣe kú nǹkan kan, gbogbo ẹ̀ látọ̀ bẹ́ bọ̀. Gbogbo ọ̀rọ̀ tó jẹ mọ́ culture ní gbogbo ẹ̀. Now, tí ẹ bá wo gbogbo àwọn alágbára nì tó ti lọ, igi kì í dágbó ṣe, àwọn kan náà ló wà lẹ́yìn wọn. Èmi wá wo religion tẹ bá fẹ́ kó useful fún humanity, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú culture ni. Tó yẹ bá wò ó láìsí bias, gbogbo bí mo ṣe rìnrìn àjò káàkiri, mo lọ Ṣakí ni, mo dọ́yọ̀ọ́ ni, mo dé Ọ̀tàmọ̀kọ ni, sọ pé gbogbo ẹ̀fẹ́ yẹn, àwọn tí aláṣọ funfun yẹn lájọ ń káàkiri. Tó sì jẹ́ pé Ọlọ́run ò gbàgbé gbogbo àwọn alálẹ̀ yìí tó kọ wọn ò parẹ́. Àwọn tá a jọ ń káàkiri orúkọ wọn ò gbọdọ̀ parẹ́, àti pé ọ̀nà wo la gbà ṣe tọ́lọ̀ fi ní ó ṣeé ṣe. Gbogbo dọ́kúmẹ́ǹtì ẹ̀yin wá ní ẹ̀kọ́ fọ́wọ́ọ̀dù bẹ́ẹ̀, ẹ bá ń sí ibi fọ́wọ́ọ̀dù wà ń bẹ̀ kí wọ́n rí ẹnìkan kọ́mọkọ́mọ. Níbo lórúkọ ń wà? Ó nìyí o. Ìwé yìí, Companionship Voyage, Companionship in Voyage of Life, Of Arole Ogun Ẹrú on Renaissance, Ancestry and Value Recognition Need. Níbo wá ní the last one tá a fẹ́ present? Adúpẹ́ ní ọ̀dọ̀ lọ. Kiri láti appreciate kí ni ẹ fẹ́ sí ṣe, you use to develop humanity. Wọ́n fẹ́ sí máa destroy humanity. We say, and no religion teaches evil. Kò sí ẹ̀sìn àbáláyé ni, kò sí èyí tó sọ pé ẹ máa pààyàn, ẹ máa ṣe ìjàmbá. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni mercy, mercy, mercy náà lè máa rí bẹ́ẹ̀. Ẹ bá dẹ̀ wojú Quran lọ, mercy, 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 láti tó fún tọ́lọ̀ focus òun náà ní humanity. Ẹ lo knowledge yín láti develop humanity, improve upon your environment. And luckily, our Kábíyèsí is an engineer of note. Engineer tẹ̀ ń wò yẹn, ó wà lákọọ́lẹ̀ pé àní wọná. Kí ló fà á? Engineer àti lọ́ọ̀yà ní ẹ bá bẹ̀rẹ̀ sí jà fún supremacy. Wọ́n wà rẹ́ni làwọn ní ẹ bá jà ní ẹ bá gbọ̀rọ̀ lọ. Wọ́n wá ní. Nígbà tí wọ́n bí wa, wọ́n kún leadership yẹn máa ní wọn ò fi hàn wá ká di leader. Lórí àbá di leader yẹn, we are bound to make mistakes. Nǹkan kan. Later on we stabilize and things. Bó ṣe gbọ́dọ̀ rí òun nìyẹn. Àfi tó bá ṣe pé yẹn kàn lọ dà kọ́. Ẹ ní ẹ̀ tó kọ̀wé tó pọ̀ yìí náà ní bẹ́ẹ̀ ní correction kéékèèké bẹ́ẹ̀. Lọ́dọ̀ ẹ̀kọ́ dà kọ́ ni, tó fẹ́ kí wọ́n ti edit ẹ̀ síbẹ̀. Ó kú dà kọ́ ni. So ntọ́lọ́ ń bá gbé yẹn síbẹ̀, the raw stage must be there, the refined stage must be there, and the modern stage must be there. Táyọ̀ mọ́ wá copy èèyàn, copy èèyàn, copy èèyàn, copy èèyàn. Nítorí náà, bó ṣe wá jẹ́ pé máa rọrùn fún gbogbo àwọn tọ́lọ́ ti fẹ́ tá a mọ̀, yóò rọrùn fún yín. Yóò rọrùn fún yín o. Inna ma'al usri yusra, inna ma'al usri yusra. La hawla wala quwwata illa billah.
Àkànní Aláàfin.
Ìlú Alábí kẹrin. Gbé Ọlọ́run ọba tóbi.
Allahu Akbar.
Ẹ ṣe tuntun. Mo kí Ṣéhù, Professor, Engineer Ọládòkun.
Allahu Akbar.
Fún ọ̀pọ̀lọpọ̀ àwa táwa bí lẹ́nu, ẹ mọ̀ wò pé báwo ni mo ṣe jẹ́ sí wọn. Olólùkọ́ mi ni wọ́n jẹ́. Wọ́n kọ́ mi rí ní 1994 ní Àrókò. Wọ́n jẹ́ nìkan tí mo gbà fọ́lọ́run lára wọn.
Alhamdulillah.
Ẹ jẹ́ kí n rọra sọ eléyìí. Ní fún bí 30 ọdún, bí bóyá bí 25 years, lẹ́yìn ìgbà tí mo ti parí OND ni mo lose contact pẹ̀lú wọn.
Allahu Akbar.
Màá rántí kan lára àwọn àbúrò mi àwọn wálé láti ìlú òyìnbó. Ìgbà yẹn mò ń du ipò ọba. Wọ́n á ní à, pé kí n wá rí ṣéwù àwọn. Ó ní àdúrà àwọn dẹ̀ mọ́ gbà ó. Nǹkan táwọn bá ti gbé wá síwájú wọn pé Ọlọ́run máa ń lò wọ́n.
Allahu Akbar.
Pé Ọlọ́run máa ń ṣe é. Wọ́n á ní ẹ jẹ́ mọ ṣéwù náà.
Allahu Akbar.
Wọ́n rántí lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n á jẹ́ pòfẹ́sọ̀ ti tèmi.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ mọ̀ á wo kíní yìí o. Láti ìgbà tí mo ti sọ fún wọn pé mo ń du ipò ọba náà, wọn ò fìgbà kan sọ fún mi rí pé èmi kọ́.
Allahu Akbar.
Wọ́n sọ fún mi, wọ́n ní èmi ni Aláàfin.
Allahu Akbar.
Kí Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀.
Lórí ilẹ̀ Yorùbá káfàtà.
Tó bá tún fi bá mi ṣàdúrà sí wọn ní Wọ́n announce ní August. August ti ṣe náà yóò tún dọ́gbọ́n ra lè. Ṣùgbọ́n àwọn fi ìgbà kan sọ pé mi kọ́. Torí bẹ́ẹ̀ mo gbà fọ́lọ́run látara wọn.
Allahu Akbar.
Pé Ọlọ́run lò wọ́n.
Alhamdulillah.
Torí bẹ́ẹ̀ wọ́n bá sọ̀rọ̀ fún mi. Mo gbà sí wọn lẹ́nu.
Alhamdulillah.
Ọlọ́run lò wọ́n.
Alhamdulillah.
Yàtọ̀ sí ìdí èyí, àwọn nǹkan tí mo tún wá fẹ́ràn lára wọn ni pé wọ́n jẹ́ ọ̀mọ̀wé, yàtọ̀ sí pé wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n tún jẹ́ adarí ìjọ Shifaudeen.
Alhamdulillah.
Wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé bí ènìyàn bí ó ṣe ní ìlọsíwájú,
Alhamdulillah.
human development, bí ó ṣe jẹ́ nǹkan tó jẹ́ wọ́n lógún. Inú mi máa ń dùn gidi gan.
Alhamdulillah.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní irú wọn.
Alhamdulillah.
Àgbà yín ó dalẹ́ o.
Àmín. Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín. Àmín.
Ọmọ yín ò ní dọ́ta lásìkò.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ọpọlọ tẹ́ mọ̀ tẹ́ fi ń ṣe, tẹ́ fi ń darí, tẹ́ fi ń tukọ̀ ìjọ Shifaudeen náà. Ìmọ̀ náà ò ní dọ́ta.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Ẹ ní tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀.
Àmín. Àmín.
Bí mo ṣe sọ, Ọlọ́run lára yín.
Alhamdulillah.
Àdúrà mi ni fún gbogbo ìjọ Shifaudeen náà ni pé ìjọ Shifaudeen ò ní tú o.
Àmín.
Bàbá wa náà, pòfẹ́sọ̀ wa, Ọlọ́run padà dá wọn jẹ́ o.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó ń jáde látara wọn, Ọlọ́run ó fi ẹ̀mí kúre fún wọn.
Àmín. Àmín.
Ní ṣìṣe.
Àmín.
Gbogbo ọmọ ìjọ Shifaudeen náà, Ọlọ́run máa bá yín ṣe o.
Àmín.
Gbogbo tẹ́ bá ti mú lọ́tùn, tẹ́ mú lósì, Ọlọ́run máa bá yín ṣe.
Àmín.
Ẹ ní mọ̀ kó wáyé o.
Àmín.
Inú mi dùn gidi gan.
Alhamdulillah.
Gbogbo ìgbà tẹ́ bá ti ní nǹkan ṣe, fi ń dá yín lójú ní agbára ògo Ọlọ́run. Èmi lẹ́mọ̀ bá ń bẹ̀.
Àmín. Àmín.
Nǹkan kan tí mo tún wá fẹ́ sọ, bí mo ṣe débì náà, mo gbọ́ pé ẹ̀yin lẹ̀ ń ṣètọ́jú ọmọ wa náà, Sẹ́nitọ́ Yunus.
Alhamdulillah. Alhamdulillah. Allahu Akbar.
Èèyàn dáadáa ni wọ́n.
Alhamdulillah.
Mọ̀ pé èyí tó ti múlẹ̀ tì yìí, gbogbo ẹ̀ ò ní bàjẹ́, àjọṣe yín ò ní bàjẹ́ o.
Àmín. Àmín.
Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́.
Alhamdulillah.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wà níjókòó náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá síbí lọ́jọ́ yìí.
Alhamdulillah.
Nǹkan ni lámùrí bára wa ṣe o.
Àmín.
Gbogbo bá ṣe mọ̀ ṣe lọlé náà, Ọlọ́run ó máa ṣọ́ wa lọ.
Àmín. Àmín.
Ẹ ṣeun gidi gan ni. Dúpẹ́ lọ́wọ́ yín o.
Alhamdulillah.
Prof, mo ti ní pé mo rántí ara ọ̀rọ̀ ọjọ́ tí mo wá síbí, àbí ìjọ kan àbí ẹ̀ẹ̀mejì tí mo wá síbí. Mo ń wò pé ìjọ tí n bá jẹ Aláàfin o, ń wá síbí.
Allahu Akbar.
Mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Mo gbà fún yín náà.
Àmín. Allahu Akbar.
Ọlọ́run lára yín.
Allahu Akbar.
Ẹ ṣeun gidi gan. Ọlọ́run ní bá wọn yín jẹ́ o.
Àmín.
Ẹ ṣeun gidi gan. Thank you.
Ilé Oyè Museum, Ilé Dynasty. Every one of us la ní àṣà àti ìṣe wa tí wọ́n ti bí wa. You will learn a lot from it. Life cycle voyage and contemporary issues. Máa bá bí wa táyọ̀ jẹ́ pé a níbi tá à ń lọ, environment wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó wà ń bẹ̀. Èyí tí yóò ṣe wá láǹfààní àti detractions, bá a ṣe lè avoid ìfàsẹ́yìn, tá a lè mú síwájú, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀. Sawadin Islam Fida Wal Akhirah in collaboration with the Nation Builders International Limited.
This is certificate of award. This certificate is presented to Magaji Sahid Lawal for the award of Culture Ambassador and Epitome of Empathy in recognition of her contribution towards the growth and development of humanity and integrity. Dated this day, 24th day of January, 2026. Please, before you go, let us sign this certificate before you go. Thank you. The Nation Builders International, in collaboration with Shafaudeen Islam Worldwide, presents Award of Excellence as Culture Ambassador and Epitome of Empathy to Magaji Sahid Lawal, Magaji Efusetan, in recognition of your contribution to humanity at Shafaudeen International Headquarters, Ibadan. Today, Saturday, 24th January 2026, under the auspices of Alhaji Engineer Professor Olauke JP, the founder of Spiritual Head and Grand Imam of Islam. Congratulations, sir. Oyo Central Senatorial District, in recognition of your contribution to humanity and Shafaudeen International Headquarters, Wakaja, Iwo Road, Ibadan. Today, Saturday, 24 January 2026. Congratulations, and God will continue to bless you, sir.
Àmín.
Akíntúndé ọmọ alámẹsẹ̀. Tànàtànà ọmọ àgbẹ̀wájòyè. Olúòde ọmọ Sàgúnmọ̀ Sàṣàrà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على أشرف سيدنا محمد بن عبد الله بن عبد المطلب وعلى آل سيدنا محمد والصلاة على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
Sallallahu alaihi wasallam.
السلام عليكم ورحمة الله وبركاته.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n pa bí láṣẹ ní ọjọ́ ti lọ wípé kí n sọ̀rọ̀. Èkíní tí Aláàfin bá ti sọ̀rọ̀, Ọ̀yọ́ làwà. Èmi ò qualify láti sọ̀rọ̀ mọ́.
Allah akbar.
Sọ ìjókòó wa yìí, Ọlọ́run ní yóò tú. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wa ó gùn fún wa.
Àmín.
Àmọ́ wíwá tí ẹlòmíì wá bí ó wà nǹkan wá ni. Wíwá tèmi wá, èmi wá forin hàn ni.
Alhamdulillah.
Torí gbà tí à ń wá ìbò, mo wá bí.
Allah akbar.
Bàbá dẹ̀ ṣe dáadáa.
Alhamdulillah.
Gbogbo ọ̀nà ni wọ́n gbà ṣe dáadáa.
Alhamdulillah.
Wọ́n sì mọ̀ pé láti jọ́nà dòní èmi náà ò gbàgbé àwọn. Mi ò gbàgbé Ṣàfáwùdín.
Alhamdulillah.
Ẹ máa rò pé mo rí bàbá lẹ́yìn. First time tí màá rí wọn gbà ti dìbò.
Allah akbar.
Àmọ́ ẹgbẹ́ yìí ó lè sọ wípé mo gbàgbé àwọn. Mi ò gbàgbé Ṣàfáwùdín.
Alhamdulillah. Ako.
Tí wọ́n bá wá ń ṣe nǹkan bó ṣe há tó, ó ṣe wákàtí kan, mo wá wí fún kábíyèsí pé ẹ̀rí kan tún débi síwájú mi.
Allah akbar.
A ti lọ Olúyọ̀lé lónìí. A ti lọ Lágelú lónìí.
Allah akbar.
A tó tún máa bọ̀ wá bí flight mi 3:30 sí ni.
Allah akbar.
Ó kù wákàtí kan. Àwọn bàbá òsì tí ì ṣe àdúrà káwa náà ní tiwa táwọn gùn.
Allah akbar. Allah akbar.
Ọlọ́run wọn kúrò ẹ̀mí yìí o.
Àmín.
Ìjọ yóò ní tú o.
Àmín.
Ẹ̀ ń ṣàdúrà fáwọn èèyàn. Àmì gbígbàdúrà hàn làwọn èèyàn fi ń wá bí.
Alhamdulillah.
Ọlọ́run ní kọ gbígbàdúrà yín.
Àmín.
Èyí tó kù èmi àti bàbá wọn sọ.
Allah akbar. Allah akbar. Allah akbar. Allah akbar.
He was the Chief Security Officer of New Creation Company Limited. He also participated in many social and community development programs within Ibadan and Oyo States. When the administration of His Excellency Engineer Seyi Makinde established the Western Nigeria Security Network, Amotekun Corps, he applied to be an officer and he was employed. Due to his countless efforts, he was appointed as the State Operation Officer in Oyo State. Being the head of operation of the corps, he has greatly contributed to the success of Amotekun to reduce all crime and criminal activities within Ibadan metropolis and Oyo State entirely. He is also one of the inaugural members of Task Force Unit of Real Properties Protection Law, popularly known as Anti-Land Grabbing. Currently, he is still in public service of Oyo State Western Nigeria Security Network, Amotekun.
Ladies and gentlemen, people of God here present, I hereby present to you Mogaji Akiru Kazeem Babalola for the award.
Allahu Akbar. Takbir.
Luckily, you are a custodian of the culture. This is about how best to preserve our ancestral values. So we built Ile-Oye Museum in the Egemu dynasty in Ejigbo to mark and honor our source. So it's about culture generally and how best culture and religion can work together for the emancipation of humanity. Thank you.
Allahu Akbar.
Life cycle, voyage, and contemporary issues. You could see the diverse of the endowment you are having in the areas of defense, protection, and in the areas of encouraging the youth to be gainfully employed, as well as what preoccupies your mind about humanity generally. It's about life cycle. So this will be an additional information to aid your belief.
Allahu Akbar.
I have not signed it. Here's a Bible. Ẹgẹmu dynasty, gbogbo alágbọ́dọ̀ lájọ ní Ṣakí, origin wa ni. Àṣà ò gbọ́dọ̀ parẹ́ tá a fi lè mú ni. Nínú gbogbo òrìkìrìndò wa, my root case of Ogunwọlú Ààrẹ Aláṣà dynasty òun lélẹ́yìí o. Certificate tó fi hàn wípé kì í sàràbù, living legend ni wọ́n ó nìyí o. Safaudeen Islam Fiduya Wale Ahira in collaboration with the Nation Builders International Limited. Certificate of Award. This certificate is presented to Chief Oyekunle Oyeleke for the award of Pillar of Love, Pillar of Security, and Heritage Preservation, in recognition of your contribution towards the growth and development of humanity and integrity. Dated this 24th day of January 2026. Ẹ tí ì fún mi ń bá rò pé kí n sáyìn rẹ̀, èmi ò sì lè gbá àbọ̀ nǹkan fún yín. Ẹ jẹ́ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run wa. This is about our culture. A ti prove ẹ̀ beyond reasonable àfẹ́ wàhálà nù ayé mọ́sẹ́. I dey understand ní jẹ́ àmọ́ ẹja. Nǹkan mẹ́rin lọ́lọ́run fi establish ilé ayé fún humanity láti má pa fúnká. Culture làkọ́kọ́, education ní kejì, religion ní kẹta, political space ó ní kẹrin. Mẹ́tẹ̀ẹ̀ta tàkọ́kọ́ yẹn ìní ń ṣiṣẹ́ lórí àwọn ọmọ ẹ̀dá tá a fi dẹ̀ tó lè manage ilé, manage ìlú bó ti tọ́ àti bó ṣe yẹ. So ìyẹn ló fà tó fi jẹ́ pé this Ile-Oye Museum, I really work research into it. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ó sọ yín di olùkọ́ fún lórí ẹ̀. Ẹlẹ́kejì, kò sí awáyé is a system, is about system and environment. Bá a bá wáyé ta ní ta fẹ́ dà nìyí, tá a ṣe nǹkan kan, environment ńkọ́, how do we manage it tó jẹ́ pé àráyè dé débi tá à ń lọ? The world is that of a relative velocity. Ibi à ń lọ ní frictions and drift of life, àbàbà ara wa ń bì.
So báwo la ṣe fẹ́ minimize deviation? Òun náà ní nǹkan tí mo mú jáde ń bí. Thank you very much.
Allahu akbar.
Wọ́n ní ẹṣin tẹ́ẹ̀kù ní ẹṣin. Ọ̀fẹ́ ni gbogbo bí a ti bí ni pé ẹgbà ìtàn ilé wa, ìtàn ìdílé wa, pẹ̀lú ládàásí ni a kọ́ òlélẹ́yìí o. Tó fi jẹ́ pé àwọn àrùn tí ń bọ̀ wọn ò ní máa tún ṣe wàhálà táwa tó ń ṣe. Wọn ò ní máa tún ṣe wàhálà. Ògún Ẹlú ó fi gbogbo ayé rẹ̀ sin Ìbàdàn. Á jẹ́ pé tá a bá wá sọ̀rọ̀ á ní instead kẹ́ ẹ máa sọ pé Ògún Ẹlú ààrẹ aláṣà láti 1911, wọ́n mọ̀ wá sọ pé ìta ọpẹ́ àgbélélé yìí, ẹ̀yìn ìkúlé Ògúnmọ́lá lélẹ́yìí. Kí wọ́n tẹ́ rí pé àyàfi kọ́ ló ń sọ̀yàn àtúbọ̀tán tiwa gangan mátà. Àwọn tó ṣẹlẹ̀ sí ìṣèpá agbọ́n jù wọ́n lọ o. Àwa tó lọ ní a máa wá gbogbo nǹkan yìí kiri. Kì í ṣe pé agbọ́n jù wọ́n lọ. Bó ṣe wọ́n lọ ní ìṣe ọlá ni. Àdúrà mi ni pé gbogbo ẹ̀tọ́ wa ò ní bọ́ sọ́, kò ní bọ́ há, kò sì ní bọ́ sọ́wọ́ lọ́wọ́. Àwa náà wà ní dàgbà ráre. La hawla wala quwwata illa billahi al-azim. Ẹ jẹ́ mọ́ àbọ̀wọ́ lẹ́kọ̀ọ̀kan. Ẹ̀yẹ ìyẹn.
Allahu Akbar. Masha Allah.
Ṣé ẹ ráwọn India?
Salam salam.
Mo ti ṣe báyìí fún yín o.
Tójú ẹ̀mí Ọlọ́run má ṣe lópin fún Rọ̀ṣùn Ṣàfà, má ṣe lópin fún gbogbo ìjọ náà àti gbogbo ìlú Ìbàdàn lápapọ̀, àti gbogbo àwa tá à ń bẹ bí, àti gbogbo àwọn tí ò sí bí, àti gbogbo àwọn tí ó tún máa wò wá lágbàáyé. Ọlọ́run má sọdún eléyìí lópin fún wa. Bísímillah Allahu Akbar náà ni màá wí tí bàbá mi ti gbé ọwọ́ lórí ọwọ́ ìyá mi kọ̀ọ̀rọ̀ tó yẹ sọ ní wọ́n ta. Bísímillah Allahu Akbar. Allahu
Akbar Allahu
Àkàrà òyìnbó náà, bàbá wa Mágàjí ọdún adé àti bàbá wa Mágàjí Ayétòrò.
Akbar Allahu Akbar. Akbar Allahu Akbar.
Khalidina fiha. Ó láwọn eléyìí inú náà jahannama ni wọ́n wà. Mí ní áàlì kìtàbì ló pè é. Kìtàbù pọ̀. Kùránù náà kìtàbù ni. Tàwéètà náà kìtàbù ni. Ìnjílà náà kìtàbù ni. Sàbúrà náà kìtàbù ni. Ẹni tí ò bá lò. Innal ladina kafaru min ahlil kitabi. Ẹni tó yẹ pé ó mọ̀ ṣùgbọ́n kò lò káfàrú nù. Wal mushrikina kò tiẹ̀ mọ̀ nǹkan kan ọ̀sẹ̀ bọ́ ni. Fi nari jahannama khalidina fiha. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ nu jahannama títí gbére wọ́n parí ẹ̀ bẹ̀rù. Ẹlẹ́kejì, innal ladina amanu wa amilu salihati. Ẹ̀tọ́ gbọ́dọ̀ gbọ́ tọ́ ìgbọ́lọ́ngbọ́ rẹ̀ ó lè ló gbọ́lọ́ngbọ́ kó o má ṣiṣẹ́ rere o. Tó o bá ṣiṣẹ́ rere, ajẹ́ kò gbọ́lọ́ngbọ́ nù. Ulaika hum khairul